Àlàáfíà o.
Àlàáfíà fún yín sà. Àlejò ńlá la máa gbà yí kẹ́.
Ṣé èsè ilé tí ó ń sọ ni?
Ilé ìwò?
Ilé tí wọ́n ní bí èèyàn bá gbàgbé láàrin ọjọ́ 3 sọ́jọ́ 7 olúwa rẹ̀ ó kù.
Olú, gbogbo nǹkan ti bàjẹ́, gbogbo nǹkan ti tán.
This is no mental disorder. Because to me, it is more than that.
No, no, no!
Ṣé ẹ̀rọ ọmọ ẹ lọ lè kí o?
Àfà, kódà kò lọ mọ́ṣáláṣí rí.
Sọ fún wọn pé ara rẹ̀ ti balẹ̀, kó sùn ní tó bá jí ẹ mọ̀ lọ.
Now, open your eyes.
This we bust your bubbles. Areago TV, entertaining at its peak.